Kì í ti gbé o, ó gbére. Gàníyà kì í ti gbé o, ó mà gbére. Màrìwò tú yẹ̀ríyẹ̀rí o, kì í ti gbé o, ó gbére. Ìbálòdé tó ní o, àmọ́ pé à ń dé, mo tún ti dé gẹ́gẹ́ bí ṣe mi ọmọ àgbòjò lọ́wọ́ ogun. Àní torí ta ni mo ṣe kójó wá kòlù wá ní ọjọ́ tó níná. Ìyáàfin Gàníyà tí ń ṣọjọ́ bí lónìí mo wá kí. Ọmọ Fáṣọlá tí ń ṣọjọ́ bí lónìí mo wá kí, mo wá bárelé bàbá rẹ̀ ká lọ rèé kíkú ọdún. Ayọ̀ Láwálé Balógun, mo ní ó máa ń dá kọjọkọjọ. Màmá Jamal, mo ní ó máa ń gbóhùn ẹnu mi. Fáṣọlá Gàníyà, mo ní bí ọ̀tún bá ti dé ọlọ́dún ní mọ́dún rẹ̀ lọ́dún. Ọdún rẹ̀ ló dé ló jẹ́ àdúpẹ́ lọ́wọ́ Elédùmarè ọba àdáni wáyé. Gàníyà òkú ẹ̀yẹ òní o. Àní òkú àṣeyẹ òní kó máa níjà ṣe mọ́ lágbára Elédùmarè ọba àdáni wáyé. Ọmọ Fáṣọlá ò, mo ní èní náà bí ẹ sáyé tí wọ́n ń kí bàbá kú ewu ọmọ. Torí ọ̀pọ̀ ni wọ́n jọ bí yín tí wọn ò sí láàyè mọ́. Ọ̀pọ̀ ń bẹ lọ́sibítù tí wọn ò lè dìde. Ó máa fi ọ̀wọ́n òfin dúpẹ́ lọ́wọ́ Elédùmarè ọba táyé rọ̀bí àgógó ni. Aya Balógun dòdò ń dá wà, n ó kì í ọ́rẹ́lẹ̀ bàbá rẹ̀ àwọn òrìṣà nílé o. Mo ṣe kí ti gbé kí n tó wọnú ilé àwọn bàbá rẹ̀ tó bí ẹ lọ́mọ gangan, ilé ọmọ wájú ọlọ́kọ̀ tí ń sowó. Ẹ̀yìn kùlé ọlọ́kọ̀ wọ́n ti máa ṣe ìdìgbàlẹ̀kẹ̀ nínú ilé àwọn bàbá rẹ̀ tó bí ẹ lọ́mọ gangan. Ọmọ ògèdègèdè ọlọ́kọ̀, ògèdègèdè ọlọ́kọ̀ tí ń gbọ̀n yẹbẹyẹbẹ lójú omi. Ìyẹn ọmọ káfọ́ pa wá káfá jẹ̀wá kádọ́pànù kásẹ̀jẹ̀nu káwá fò gègègèdè ọwọ́ wa kọ̀ nílé ìṣẹ̀rí nílé bàbá tó bí ẹ lọ́mọ. Ilé ọmọ oníjìgbò mẹ́kùn Gàníyà ò, ilé ọmọ ọlọ́fin àjàyè, ilé ọmọ awímákù, ọmọ sọ ọmọ rẹ̀, ọmọ akẹsán ní baálẹ̀ ọjà, ọmọ bí owó gbé ń so nínú ilé àwọn bàbá rẹ̀ tó bí ẹ lọ́mọ gangan. Ilé ọmọ ọ̀kan ṣoṣo àjànàkú tí mi gbó kìjìkìjì, ọmọ arógun mátìdí ni wọ́n ń forí kí àwọn bàbá rẹ̀ tó bí ẹ lọ́mọ gangan. Ọmọ arógun má sàmọ́ ni ó máa ń gbóhùn ẹnu mi. Ọmọ oníyàn kòkò tó dùn jùṣù lọ ni wọ́n ń forí kí àwọn bàbá rẹ̀ tó bí ẹ lọ́mọ. Aya Ọláwálé Balógun, mo ní ó máa ń gbóhùn ẹnu mi. Aya wọn lẹ́pẹ̀ẹ́ alárọ̀, mo ní ó máa ń dá kọjọkọjọ. Mo lè dínú ilé àwọn ọkọ rẹ̀ gangan. Ọmọ ọ̀pẹ́ alárọ̀, ọmọ ogun mọ́dẹ̀dẹ̀, ilé ọmọ abatabutu bàbá odò kóodò, ilé ọmọ oníjàmájẹ èjì, ilé ọmọ onídàmájẹ èèyàn máa ń gbóhùn ẹnu mi. Ẹ̀pẹ́ kúkúrú lọ́sàn-án òun agbègbè bòdò òru ni wọ́n ń korí kí àwọn ọkọ rẹ̀ gangan. Ilé ọmọ arówó ra fúrájòyè, ilé ọmọ arówó rẹ̀ rú márówó rẹ̀ ẹ̀kọ́ torí ẹrú ní sin ní ẹ̀kọ́ ò lè sin ènìyàn. Nínú ilé àwọn ọkọ rẹ̀ gangan, Gàníyà máa ń gbóhùn ẹnu mi. Ó ti ṣọdún èyí náà, ó ṣe tẹ̀mí sí nínú owó nínú ọlá ta ikú tí ń ṣe balẹ̀ ọ̀rọ̀. Mo níṣẹ́ rẹ̀ ó máa nídìí iṣẹ́ oníṣẹ́. Ọmọ rẹ̀ ò ní dọ́mọ lọ́mọ, ọkọ rẹ̀ ò ní dọ́kọ lọ́kọ, wọn ò ní fẹ́ gbá fún ẹ lóúnjẹ lágbára Elédùmarè ọba dání wáyé. Ó máa bẹ ọ̀bẹ níbẹ̀ ṣú. Àtẹlẹsẹ̀ á sì máa tẹ̀ ẹ̀nà òjòjò níṣòwò kọ́ má lè nájà kókókó lára tá lè. Wàá gbó wàá tọ́ ò ní tọ́nà wò sáré ọmọ lágbára Elédùmarè ọba. Tán bá wá bí ẹlẹ́rìí pé ta ní kọrin ewì sétí rẹ̀, àmọ́ pé à ń kéwì lèmi ń jẹ́ ọmọ àgbòjò lọ́wọ́ ogun. Ọkọ rẹ̀ ló ní kí ẹ ló ní sà ẹ́. Ó ní kí ẹ ó ní sà ẹ́, ó ní bẹ́ẹ̀ délé àwọn bàbá rẹ̀ tó bí ẹ lọ́mọ gangan. Àṣeyí ṣàmọ́dún, ọdún ayọ̀ ló sì máa bá wọn ṣe lágbára Elédùmarè ọba.